Mr Adedibu Babatunde Samuel Alao ti lé lọ́dún, hallelujah.
Bá tẹ́ wa lọ́rùn ló bí kò dẹ̀ tẹ́ wa lọ́rùn náà lẹ́nu ìgbà tó máa ká wa lára sẹ́wọ̀n.
Oh yes, ìwé mímọ́ wípé èyí ni ọjọ́ tí Olúwa dá, àwa yóò máa yọ̀, inú wa yóò sì máa dùn nínú rẹ̀. Pẹ̀lú bí Mr Adedibu Babatunde Samuel Alao ṣe ń yọ ayọ̀ ọjọ́ ìbí lónìí, ọjọ́ 2 oṣù kẹwàá ọdún yìí, gbogbo wa nílé iṣẹ́ Crown FM 101.5 Ẹlẹ́yẹlé Ilé Ifẹ̀, bẹ̀rẹ̀ látòrí general manager Pa Israel Ayọ̀délé Ògúnládé, tó fi dórí Kọ́mọláfẹ́ Ọláolúwa, Ṣeun Ọlágbájú, Anthony Adégbáyé, Adémákinwá Ọláfárẹ́, Engineer Wàsíù Jayéọlá, Káyọ̀dé Owó Ẹ̀yẹ, Adéwálé Taofik accountant, sport crew lápapọ̀, tó fi mọ́ gbogbo òṣìṣẹ́ Crown FM Ilé Ifẹ̀, à ń kí ọlọ́jọ́ ìbí pé òkú èwo rí kádùn. Ẹkùn ọkọ Mrs Adéjọkẹ́ Adédìbú, owó baba Daniel, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ìbí láyé o. Ògbó pákápáká báyìí ló gbọ́ alábàáhùn àgbórákòrò ní tìgbín. Ìgbà ọdún tọ́lọ́jọ́ ìbí bá lò lókè ìpẹ́, ọdún kan ló máa jẹ́ o. Àmín lórúkọ Jésù. Ọmọ ilé ẹnu kóṣó nílùú Ògbómọ̀ṣọ́ o. Ó yá, mo ṣe tán, mo fẹ́ kì í délé. Ẹ̀yin lọ́mọ Ògbómọ̀ṣọ́ jogi oró, ọmọ ajíjẹ kàkà tó mú kọyán gan. Ògbómọ̀ṣọ́ ọmọ àfògbójà ògbóní ń bá ọjà ò lọ́gbọ́n nínú. Òṣèbèrè lajagungbadé ń bá ọ ṣe ogun òjàjàjà kókó wọn lÓgbómọ̀ṣọ́ rí láyìn ọkà ọmọ alápàníràwé. Ẹ̀yin lọ́mọ ajópa kìíní mọ́já, ọmọ ògbómọjúgun ògbókò ṣẹ́gi, ọmọ ògbó oṣù tí ń jiyán. Ẹ̀yin lọ́mọ apẹ̀bí mọ́nú ṣe bí ayo, ọmọ akérèjìgun, ọmọ àtẹjòrejò. Mr Adedibu Babatunde Samuel Alao, happy birthday to you once again, long life and prosperity.